Bọ̀dá yẹn Ajágúwà.
Òótọ́ ọ̀rọ̀ tó korò ni o. Kéèyàn jẹ́ olóòṣà tó ń bọgi, tó ń bọ̀pẹ̀, tó ń bọ̀ ṣun, tó ń bọ̀ ṣọ̀pọ̀nná, tó ń gbé eégún, tó ń gbé gùnù, wàláì ó dájú kéèyàn jẹ́ Christian lọ.
Bọ̀dá àwọn kan wọ́n ti láwọn ò ní gbọ́, àwa náà ní gbà. Ẹni tí àwọn fi ń pawó tó fi ń jẹun nù, wọn ò lè kúrò lórí ikú mọ́mọ́ bú ẹ̀sìn ẹlẹ́sìn. Bẹ́ẹ̀ bá ti lẹ́nu kúrò lórí ká mọ́ bú ẹ̀sìn ẹlẹ́sìn, àwa náà ní fi lọ́rùn lẹ̀. Ó ní kéèyàn jẹ́ léegun tí ń bọ́ ọ̀ṣà, tó ń ṣẹbọ, tó ń bọ ṣọ̀pọ̀nná, ó ní ó dáa ju kéèyàn jẹ́ Kristẹni lọ. Kí la fẹ́ mú jáde ńbẹ̀? Kéèyàn jẹ́ mùsùlùmí, ó àǹfààní wo lè yẹn ṣe fúnlẹ̀ Yorùbá? Àǹfààní wo lè ṣe fún Nàìjíríà gẹ́gẹ́ kéèyàn jẹ́ mùsùlùmí? Ẹ kàn sọ àǹfààní kan tí mùsùlùmí ṣe fúnra yìí, tẹ́ ẹ ṣe fún kọ́ńtì yìí, tẹ́ ẹ pé òun ló wá fi jẹ́ kẹ́ ẹ dá ju Kristẹni lọ, lẹ́fi já ju àwọn tó ń àwọn àwa tá à ń ṣẹbọ, lẹ́fi dá ju wa lọ. Ẹ ṣàǹfààní kan tẹ́ ẹ ṣe fún wa rí. Ẹ kàn ṣàǹfààní kan tí ìran mùsùlùmí ṣe fún Nàìjíríà rí. Torí ṣé lórí ìgbàgbọ́ yìí náà, torí pé ìgbàgbọ́ tiyín kò bá ti Kìrìsìtẹ́nì mu, ìgbàgbọ́ tiyín kò bá tẹlẹ́ mu, kò bá ti àwọn oníṣẹ̀ṣe mu, lọ́lẹ́ fi rí pé kéèyàn ò jẹ́ ẹni tó ń bọ òòṣà, ó tún dájú kéèyàn jẹ́ Kìrìsìtẹ́nì lọ, kéèyàn ò jẹ́ léegun, ó tún dájú kéèyàn bá Kìrìsìtẹ́nì lọ. Àti Kìrìsìtẹ́nì àtàwọn tẹ̀ ń pẹ́ òun tó ń bọ òòṣà, tó jẹ́ eléégún yẹn, tó jẹ́ olóòṣà, tó jẹ́ abaláwo ìyẹn, àwa méjèèjì yẹn lálàáfíà ju ẹ̀yin wèrè yìí lọ, alálàáfíà jù yín lọ. Torí ẹ̀yin lẹ tó kálù mọ́lẹ̀, ẹ̀yin lẹ mọ́ ń wájà, lẹ mọ́ ń tọ́jà. Ẹ̀ pé àwọn Kìrìsìtẹ́nì, ẹ ti rí wọn mú, ẹ ti rí wọn mú nǹkan, ẹ ti kó wọn rọ́mì, ẹ ti gbé wọn gógó. Ẹ máa sọ̀rọ̀ sí wọn, àwọn náà máa wòye, Jésù ní ẹ mọ́ jà, Jésù ní ẹ mọ́ jà. Àwọn àbáwa náà tó jẹ́ àwọn babaláwo, ifo nìkan bá wọn jà. Ẹ̀sìn káàyàn, ẹ̀ ń da Nàìjíríà rú, ẹ̀ ń da ilẹ̀ Yorùbá rú. Wọn ní wọn bá yín jà irọ́ tí wọ́n bá ní wọ́n bá yín jà, ẹ̀yin lè dábàá yòókù kẹ wá lé àwọn ọmọ fákẹ́ lé wa kún òlù, torí pé ifá wa ń kí bàbá láwọn mọ́lẹ̀, ifá òní àbá yín jà, Jésù kí ẹ̀yin náà mọ́lẹ̀, àwọn ọmọ ọdún mọ́lẹ̀ ni. Tí wọ́n ti gbọ́ ẹ bá aláwọ̀ tó wá ní fóònù ká da yín lóhùn, ẹ lọ ẹ wá ní mọ̀ Mr. Ọlọ́run sọ fún pé ifá ti ní á da yín lóhùn báyìí. Tí àwọn aláwọ̀ kan bá sọ pé fóònù ká da yín lóhùn sẹ̀, sọ pé mi ta lọ́lọ́run, mo sọ wípé ifá ti ní ká da yín lóhùn báyìí. Tí kìrìsìtẹ́nì kí wá sọ pé Jésù ò fẹ́ ká da yín, káwọn ò da yín lóhùn, sọ pé mi ta lọ́lọ́run, mo sọ pé Jésù ti ní kó kí ẹ dá kí mùsùlùmí lóhùn báyìí, torí pé wọ́n ti ń ríra wọn bí ẹni páwọn làwọn nílùú, wọ́n ti ń domi àlàáfíà lù ú, wọ́n ti ń lo, wọ́n ti ẹ̀ dá wọn lóhùn, ẹ̀ dá wọn lóhùn, ẹ̀ dá wọn lóhùn, wọ́n ti wá ní majority. Tábìlì ní majority, gbogbo wa àti oníṣẹ̀ṣe àti Christian, nǹkan ó ṣe ẹ̀mí wa. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tí àdọ́rọ̀ tí mo ṣe mọ́lẹ̀, bó ṣe mọ́lẹ̀, bó ṣe mọ́lẹ̀, wọ́n fi ayé sú wa. Ẹ jẹ́ mo ní majority wò, ẹ jẹ́ mo ní majority yẹn Yorùbá, wọ́n fi ayé sú Christian, wọ́n fi ayé sú oníṣẹ̀ṣe. Ẹ lọ wà àwọn bí tó ti ní majority, wọ́n ti ní majority in Kwara State. Wọ́n múra Kwara State bí káwọn mọ́rò oníṣẹ̀ṣe kankan mọ́ ni, wọ́n ti ní majority ń bẹ̀. Ṣùgbọ́n ní tí yóò jẹ́ kí ọ̀rọ̀ wọn lè kó lè tètè yá láti lé oníṣẹ̀ṣe lọ ni pé nínú àwọn tó jẹ́ àfa náà, àwọn kan náà ti wà pé oníṣẹ̀ṣe ni wọ́n. Ṣùgbọ́n ká máa pé Mọ̀mọ́dù lè, ká máa pé Mọ̀mọ́dù láyé lónìí gbogbo ẹ̀, eyín ni wọ́n á mú wọnú ìṣẹ̀ṣe. Mú àwọn náà àwọn ibi tí wọ́n tó sí. Ó wá ń gbé èèyàn méjì, ẹ̀sìn méjì tó lálàáfíà jù yín lọ, ó wá ń gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ní tẹ́gbẹ̀ẹ́ pé àwọn ò lálàáfíà nìyí. Kò jẹ́ pé oníṣẹ̀ṣe tó sọ pé kéèyàn jẹ́ kinní kan ó dájú kéèyàn jẹ́ mùsùlùmí lọ. Tẹ́pẹ́ yìí náà lè wá jáde, ẹwà gbọ́n ti jáde, Ajángún wà ìrọ́pọ̀jù, ẹwà gbọ́n ti jáde láti máa tako Kìrìsìtẹ́nì. Kìrìsìtẹ́nì wọ́n tiẹ̀ ń tako nígbò ya wọ́n ẹni oríṣiríṣi mo ti ẹ̀ka wá kún. Wọ́n tako Kìrìsìtẹ́nì, tako Kìrìsìtẹ́nì, ó lè ń Jésù, ó jẹ́ àgbàdo, amọ̀dó àwọn yàwó, bàbá wèrè wọn kan náà, ìkan láwọn bàbá wèrè wọn, ìyẹn náà kẹ́ Jésù fẹ́ yàwó.
Ọlọ́run ga yín bàbá lógo torí pé ó ṣe àánú rẹ̀ dúró láéláé. Ó ṣeun àbúrò mi Adégbọlá ta lọ́lọ́run. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ̀ ń wá sí orí péjì yìí, mo kí wa gidi gan. Ẹ̀yin mùsùlùmí, mo sọ pé àsàlámù aláìkùm. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo kí ní kí àlàáfíà, àlàáfíà Kristi kó wà pẹ̀lú gbogbo wa. Ẹ̀yin oníṣẹ̀ṣe, mo kí wa pé kára ó lé o, yóò dára fún gbogbo wa. Ilẹ̀ Yorùbá ó gbé wa, àní ṣubú dẹrù ayọ̀nà. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan dájú sáká. Fídíò Ta lọ́lọ́run tí mo play yẹn, o lè lọ gbọ́ dáadáa sórí pé Ustaz Jamiu ló fi bẹ̀rẹ̀, tó ní kéèyàn jẹ́ ẹlẹ́bọ olóró, Abọ̀rìṣà bọ́gìbọ̀pẹ̀ ó sàn ju Kìrìsìtẹ́nì lọ. Sọmọ wípé ta lọ́lọ́run ló dá lóhùn wípé àwọn ẹlẹ́bọ ó mọ̀ pábòsí ni Ustaz Jamiu ń ṣe. Wọ́n á lè jẹ́ abọ̀rìṣà bọ̀, wọ́n fẹ́ pa abọ̀rìṣà lẹ́nu mọ́ kán má bàa jọ ìmọ̀ Kírísítẹ́nì. Wọ́n fẹ́ káwọn nìkan dá Nàìjíríà dì mú. Ohun tí màá fẹ́ kó ká kọ́ wa lẹ́kọ̀ọ́ ni wípé sẹ́rí péjì yìí àbí ọ̀rọ̀ àwa Kìrìsìtẹ́nì lápapọ̀, àwa láti dá ogun ìjà ẹ̀sìn sílẹ̀ rárá. Ṣùgbọ́n ìwọ tó bá yẹ pé ìjà ẹ̀sìn ń gbé ẹ nínú, ó lè dálẹ̀ nígboro wàhálà tó máa dẹ́ ẹ lóhùn tó rárá ń kan everybody báyìí. Ṣùgbọ́n péjì yìí kẹ́kọ̀ọ́ níbẹ̀ ni jẹ́ kó yí ẹ wípé mùsùlùmí nìkan kọ́ ló ní ilé ayé. Ẹ̀yin tẹ́ ẹ ní ọgbọ́n, tẹ́ ẹ lóye, tẹ́ ẹ ní làákàyè, ẹ má kúrò lórí péjì yìí. Bó o bá fẹ́ ṣépè, kẹ́kọ̀ọ́. Bó o bá fẹ́ ṣépè, ṣépè. Bó bá fẹ́ bèbú, bèbú. Dẹ̀ mọ́ tanu bá upcoming generation, àwọn ọmọ kéékèèké tí ń bọ̀. Mọ́ ṣépè fọmọ ọlọ́mọ kan kán bá ṣépè fún ẹ. Ẹ̀kọ́ ẹ̀sìn wo ló kọ́ wa nírú ẹ̀kọ́ yẹn? A fẹ́ lọ kó ẹ̀kọ́ ni. Arítẹnimọ̀ wí, a fi àpáàdì bo tiẹ̀ mọ́lẹ̀. Ó ń lòwe Yorùbá kan wí, ó ní mùsùlùmí ń lò, tó ń rí ti Kírísítẹ́nì wí, tó ń rí tẹlẹ́bọ wí, tó fi àpáàdì bo tiẹ̀ mọ́lẹ̀. Èyí tẹ́ wá fàpáàdì bo yẹn, ó ń là ń sí síta tó ń bí yín nú, tẹ́ ń ṣépè wọ̀nyí, tẹ́ ń múra tẹ́lẹ̀ fẹ́ jíjà ẹ̀sìn. Ọ̀la máa kọ̀ntínú kó lè ọdún yìí la máa mú wá àwọn mùsùlùmí ẹgbẹ́ yín gangan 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 tí àwọn ní làákàyè tọpọlọ wọn sí, wọn mọ̀ pé tó bẹ́ẹ̀ tá a bá bínú, tá a bá sọ̀rọ̀. Àwa ti sọ̀rọ̀ ohun tẹ́ ẹ gbé pamọ́, tẹ́ ẹ sọ pọ́ dáa tí ò dáa, òun là ń tú síta. Péjì ò ń ṣe fún ìjà. Ẹ jẹ́ ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ nípa Kírísítẹ́nì. In the book of Proverbs 26 verse 4 and 5, verse 4, ẹ jọ̀ọ́, kí ló kà?
Má ṣe dá aṣiwèrè lóhùn.
That's over 30 years, over 40 years or 50 years. Wọ́n ń pe àwọn àáfàá kan ní Adébọ̀wálé. Wọ́n àwọn ti kọ́kọ́ ṣe oríṣiríṣi lọ nígbà tí ò tiẹ̀ sí fóònù. Wọ́n ń pe àáfàá kan ní Àjàlá tán ti ń attack Kírísítẹ́nì, tí ń attack ẹlẹ́bọ, kó tó wá kan àwọn Ustaz Jamiu, kó tó kan àwọn Adépọ̀jù. Ṣùgbọ́n àwa ń lo ẹsẹ̀ ìkẹrin nígbà yẹn: má ṣe dá aṣiwèrè lóhùn.
Gẹ́gẹ́ bí wèrè rẹ̀.
Gẹ́gẹ́ bí wèrè rẹ̀.
Kí wọ́n pàápàá kí ó má bàa dàbí rẹ̀.
Kí wọ́n náà má bàa dàbí wèrè rẹ̀. Ẹgbẹ́ ẹ̀kọ́ Bíbélì instantly, àwa ò ní í dá wọn lóhùn, àtọ́jú ẹ̀ pamọ́. But ọjọ́ lè pé, ọjọ́ lè yá. Bíbélì ò sọ pé ká gọ̀ títí dọjọ́ ọkú. Verse 5, kí ló kà?
Dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀.
Dá aṣiwèrè lóhùn. This is the season tá a wà, time tá a wà ní. Ẹ má rò pórí wa kú, ẹ má rò pa àgọ̀. Dá aṣiwèrè lóhùn gẹ́gẹ́ bí wèrè rẹ̀. Yes.
Kí òun kí ó má bàa gbọ́n ní ojú ara rẹ̀.
Kó má bàa rò pé òun nìkan lòun gbọ́n ní ojú ara rẹ̀. That is number one. Number two, ìwé Oníwàásù orí 3 ẹsẹ̀ 7, ẹ̀jẹ̀ agbọ́n tó sọ. Yes.
Ìgbà fífàya.
Ìgbà wà fún oníkálukú. Ìgbà kan wà, ìgbà fífàya. Yes.
Ìgbà rírán.
Ìgbà kan wà, ìgbà ríran. Yes.
Ìgbà dídákẹ́.
Ìgbà dídákẹ́.
Àti ìgbà fífọhùn.
Ìgbà dídákẹ́ ti kọjá over 40 years. Ìgbà fífọ̀ ńlá wà yìí. Ẹ̀ ṣe tí ẹ̀ fi wálẹ̀ ká tẹ̀ lóbi 10 years náà, kẹ́ wá wo ibi tí mùsùlùmí máa padà wà. Then inú ìwé Second Timothy 2:24, àwa ò jìjà ẹ̀sìn. Ẹ̀jẹ̀ agbọ́n tí Bíbélì wa sọ.
Ìránṣẹ́ Olúwa kò gbọ́dọ̀ jà.
Ìránṣẹ́ Olúwa kò gbọ́dọ̀ jà. Yes.
Bí kò ṣe kí ó jẹ́ ẹni pẹ̀lẹ́.
Kó jẹ́ ẹni pẹ̀lẹ́.
Sí ènìyàn gbogbo.
Sí ènìyàn gbogbo.
Ẹni tí ó lè kọ́ni.
Ẹni tó lè kọ́ni.
Onísùúrù.
Àwa nìyẹn. That's the Christian. Then Christian tó bá ń sojo, tó ń bẹ̀rù, tó ń páyà, wọ́n fẹ́ dógúnlẹ̀, wọ́n fẹ́ dájà lẹ̀, ẹ jẹ́ gbọ́n tí Revelation sọ fún wọn kí lè dá dúró síbẹ̀. Revelation 21 verse 8. Revelation 21 verse 8.
Ṣùgbọ́n àwọn ojo.
Àwọn ojo, ẹ̀yin ojo Kristẹni, ẹ̀yin ojo oníṣẹ̀ṣe, ẹ̀yin ojo Tẹ́rù yìí pé mùsùlùmí ó máa gbé jihadi, wọ́n fẹ́ payé rẹ́. Yes.
Àti aláìgbàgbọ́.
Àtàláìgbàgbọ́.
Àti ẹni ìríra.
Ẹ máa gbọ́n tí wọ́n kó wa pọ̀ mọ́. Yes.
Àti apànìyàn.
Àtàpànìyàn.
Àti àgbèrè.
Àtàgbèrè.
Àti oṣó.
Àtòsó.
Àti abọ̀rìṣà.
Àtàbọ̀rìṣà.
Àti àwọn èké gbogbo. Ni yóò ní ipa tiwọn nínú adágún.
Nínú adágún iná.
Tí ń fi iná àti súfúrù jó.
Now, bí wọ́n bá lè kó ojo máa pànìyàn, tó bá ya ojo lákòókò tó yẹ kó sọ̀rọ̀, a jẹ́ wípé wàá pẹ̀lú wọná. Now, continuation ìrìn àjò yìí, bó bá wù ẹ́ kí wọ́n máa bí èbú kó máa jà níbẹ̀, àwọ̀ sọ tiwa náà. Àkókò ti tó tá ó sọ̀rọ̀, àkókò dídákẹ́ ó ti kọjá. Yóò dára fún wa. Àwa ò sá àbẹ̀rù, ṣùgbọ́n àdájẹ́ ẹ̀sìn sílẹ̀. Tó bá dọ̀la, a tún tẹ̀síwájú nú ẹ̀kọ́. Wàá mọ̀ wípé Christian ẹlẹ́bọ, àwa kì í so ní wàhálà. Yóò dára fún wa. God bless you all in the mighty name of Jesus Christ.